Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oh my God. Oh, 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 thank you. Oh, it's not to see. Can you imagine? Oh, Thank you.
I'm fine.
Oh.
Tí bá ní kí n kà á, ọdún wa kọjá lọ o, kò sọ́ba bí rẹ̀. Àánú tí mo rí gbà iyebíye ni, kò sẹ́ni bí rẹ̀. Ó sàtẹ́mi rọ̀gọ̀dọ̀, ó tún mú mi dúró dọ́lọ́ ṣinṣin, kò sọ́ba bí rẹ̀. Èmi aráyé solókun mọ́lẹ̀, olúworí, olúworí ló bá mi tù ó. Ẹbí là ẹ yàgò, ẹ̀jẹ̀ ráyè ké fáráyé, kò sọ́ba bí òun o. Rárá o, rárá o, mo ti wá mi ò tí rí, kò sọ́ba bí òun. Ọ̀mọ̀ràn tó mọyún ìgbín ní karahun, òun ló mú mi yọ. Olú mi ní olúmọ mi ló ṣayé mi re. Ta la bá fi ọwé? Ta ló lè bá ọ̀dọ́ gbà ó? Dọ́gba kẹ̀.
Bá mi mo mọ́kàn mi wá o.
Àgbààgbà 24, àjìjẹ bá mi yìí.
Àràbà ríbi tí awúwo má ṣe é gbé.
Ẹ má dá.
See, we got here. Ẹ wọkọ̀ wa, that's our boyfriend. Actually, Ṣẹ́gun. Ṣẹ́gun is our boyfriend.
And where you running to?
Èmi ò mọ̀.
Our house.
Our house. Hey, baby. Hi, baby.
Ṣẹ́gun is
50 like 21.
Oh yeah, you can say that again.
50 is like 21, you know.
No, 50. I mean, 50.
Ṣé bó máa 50 lọ́dún yìí? Ní July, kí ni ìyàtọ̀ Bímbọ́lá? Ṣé bó máa 50 in July? Eh.
Oh my God.
Love you, baby.
To God be the glory.
Hallelujah. See grandma. Come on, see grandma. Ma say hello. That's our mama at 93. That's Bimbo's mom.
Yes.
Yes. Mommy, hallelujah.
Hallelujah.
Very
Hallelujah. Hallelujah.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.